الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul Anfal, ní orí ibi tí a ó ti tẹ̀síwájú, òun náà ní àyà tí Ọlọ́run bàbá àlékiọlá tó ti pé àwọn onígbàgbọ́ òdodo tó lè ṣàlàyé ìpín wọn. Innal ladhina amanu wa hajaru.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وهاجروا وجاهدوا بأموالهم وأنفسهم وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله والذين آووا ونصروا أولئك بعضهم أولياء بعض والذين آمنوا ولم يهاجروا ما لكم من ولايتهم ما لكم من ولايتهم من شيء حتى يهاجروا وإن استنصروكم في الدين فعليكم النصر إلا على قوم بينكم وبينهم ميثاق والله بما تعملون بصير.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní innal ladhina amanu, dájúdájú àwọn tí a ní ìgbàgbọ́ sọ́lọ́run ọba, tí a gba Ọlọ́run ọba gbọ́, wa hajaru, tí a sípò padà kò ní inú ìlú wọn wá sí ìlú ibi tí Ọlọ́run ti gbà láàyè láti ṣẹ̀sìn. Hajaru, wọ́n ṣe hijira láti ìlú Mẹ́kà wá sí ìlú Madina. Wajahadu bi amwalihim, wọ́n dẹ̀ gbìyànjú lójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run ọba pẹ̀lú dúkìá wọn. Jahadu bi amwalihim wa anfusihim, àti ẹ̀mí wọn, fi sabilillah, lójú ọ̀nà tọ́lọ́run láti gbé ẹ̀sìn Ọlọ́run ọba ga, láti jẹ́ kí ẹ̀sìn Ọlọ́run ọba ó gbilẹ̀. Wọ́n ná dúkìá wọn, wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀. Àwọn àpín kan nìyẹn. Ọlọ́ni walladhina awaw, àwọn tí wọ́n wá kú wọn mára, wa nasaru, tí a ṣe ìrànlọ́wọ́. Ọlọ́ni ulaika ba'duhum awliya'u ba'd, apá kan wọn agbọ̀ràndùn ní a jẹ́ fún Ìyẹn ni pé àti àwọn tí wọ́n ṣe hijira àti àwọn tí wọ́n gbà ń lálejò, tí wọ́n kún amára, tí wọ́n ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ní apá kan wọn àyànfẹ́ ni á jẹ́ fún apá kejì, ààyò ni á jẹ́ fún apá kejì, olùkúnwọ́ ni á jẹ́ fún apá kejì, apá kìíní apá kejì wọn. Walladhina amanu, bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n gbà lódodo, tí wọ́n gba ìfà fọlọ́run Ọba, walam yuhajiru, ṣùgbọ́n wọn ò sípò padà, wọn ò ṣe hijira, wọn ò kúrò ní ìlú tó jẹ́ ìlú kèfèrí wá sí ìlú ibi tí àwọn ẹni àkọ́kọ́ tá a wí nì tí ààyè ó ti gbà wọ́n láti ṣẹ̀sìn, wọn ò ṣe hijira wá bẹ́ẹ̀. Yẹn ni pé wọn ò sípò padà kúrò nílùú tiwọn. Ma lakum min walayatihim min shay. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí òdodo, kò sí ìwọ pé kẹ́ ẹ dáàbò bò wọ́n lórí nǹkan kan lórí yín. Kò sí ìwọ wípé kẹ́ ẹ kún wọn lọ́wọ́ lórí nǹkan kan lórí yín, hatta yuhajiru, títí táwọn náà ó fi ṣe hijira. Wa in istansarukum, ṣùgbọ́n tí a bá wá wá ìrànlọ́wọ́ fún ní a bá wá ìrànlọ́wọ́ yín fi dín lórí àlámàrí ẹ̀sìn, wípé àwọn kan gbógun tì á lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, fa alaykum nasru, dandan lọ́jẹ́ lórí yín o kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́. Illa ala qawmin bainakum wa bainahum mithaq, àyàfi tó bá já sí wípé ìrànlọ́wọ́ yín tí a ń wáyé wípé kẹ́ ẹ kún àwọn lọ́wọ́ lórí àwọn tí a ń gbógun ti àwọn lórí ẹ̀sìn yìí, àyàfi tó bá jẹ́ wípé lórí àwọn tó ṣe pé àdéhùn ń bẹ láàrin yín ni, ẹ ti ládéhùn pẹ̀lú àwọn wọ̀nyẹn, wọ́n kì í ṣe mùsùlùmí, alùkìtàbí ni wọ́n, ẹ ti ládéhùn pé wọn ò ní jà yín lógun, ẹ̀yin náà ò ní jà yín lógun, wọn ò ní ran ẹnì kankan lọ́wọ́ láti gbógun tì yín ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà sì ti ṣàdéhùn pé ẹ ní ran ẹnì kankan lọ́wọ́ láti jà wọ́n lógun. Táwọn tí wọn ò ṣe hijira yìí, àwọn ìpín kẹta yẹn tí a bá wá wá lọ́wọ́ yín pé ẹ ràn á lọ lórí àwọn wọ̀nyí, wọ́n fẹ́ jagun pẹ̀lú àníyájà lógun, àdéhùn sì bẹ láàrin yín, ẹ gbọ́dọ̀ wá wípé nígbà tí àwọn jẹ́ ọmọ àyà yín ọ̀kan ṣe hijira ni kẹ́ ẹ lọ kún wa lọ́wọ́, kẹ́ ẹ tú àdéhùn. Ẹ wo bí tádéhùn ṣe pàtàkì dé. Ẹ gbọ́dọ̀ tú àdéhùn yín. Wallahu bima ta'maluna basir. Ọlọ́run Ọba orí gbogbo tẹ̀ ń ṣe. Dhakara ta'ala asnafal mu'minin. Ọlọ́run ṣàlàyé nípa ìran ìran tí àwọn mùmìnì tí a wà nílùú Madina. Wa qasamahum ila muhajirin. Àkọ́ Ọlọ́run wá pín in sí àwọn kan, àwọn pín kan, àwọn ní Muhajirun, àwọn tí a ṣe hijira, kharaju min diyarihim, wọ́n jáde kúrò nínú ilé wọn, wa amwalihim, wọ́n jáde kúrò níbi dúkìá wọn wà, waja'u li nasrillahi wa rasulihi, wọ́n wá láti ṣe àránṣe fún ẹ̀sìn Ọlọ́run Ọba àti fún òjíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu alayhi wa alihi wa sallam, wa iqamati dinihi, àti láti gbé ẹ̀sìn Ọlọ́run Ọba, láti gbé nàró, láti fìdí ẹ̀ múlẹ̀ ṣinṣinṣin. Wa badalu amwalahum wa anfusahum bidhalik, dúkìá wọn, wọ́n na ẹ̀mí wọn, wọ́n fi lélẹ̀ lórí irú iṣẹ́ báyìí. Àwọn ìpín kan nù. Ìpín ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run pín wọn ansari, ìyẹn ní àwọn al-ansar wa humul muslimuna min ali Madina. Àwọn làwọn mùsùlùmí tí a jẹ́ aráàlú Madina. Ìlú Madina yìí, ṣáájú kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallama kánábì ó tó ṣe hijira lọ ìlú Madina, ó kọtí ìlú náà ń jẹ́ ní Yathrib. Yathrib. Ìgbà tánàbí débẹ̀ tí ìmọ́lẹ̀ ẹ̀sìn Tọ́wá dìde tọ́mọ́lẹ́kọ̀ọ́ tí ó kárí gbogbo ayé ní a fi ń pèlú náà ní Madinatu Munawwara, Madinatul Munawwara. Idhaka awa ikhwanahum al-muhajirina fi manazilihim. Àwọn ní a kó àwọn ọmọ ìyá wọn tí a ṣe hijira, ní a kó wọn mára inú buwọ́ wọn, ilé wọn. Wàwá sáwọn fi amwalihim, wọ́n tún gbà wọn láàyè lórí dúkìá wọn. Ìyẹn ni pé àwọn Muhajirun lára ntí wọ́n ṣe fáwọn àwọn alansar, lára tí wọ́n ṣe fáwọn Muhajirun ó ní pé lẹ́yìn ìgbà wọn kún wọn mára tí wọ́n gbà wọn lálejò, wọ́n fún wọn nílé, wọ́n tún dá a lókoòwò. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn, wọ́n fi dúkìá wọn lẹ̀ pé ẹ máa wá lo dúkìá ìkájọ máa lò àti dọ́mọ àyà kan náà. Wa nasarullaha wa rasulahu bil qitali ma'ahum. Àwọn ará Madina yìí, àwọn Ansar, wọ́n ṣèrànlọ́wọ́ fẹ́sìn Ọlọ́run àti òjíṣẹ́ Ọlọ́run ọba, wọ́n jagun pẹ̀lú wọn, ìyẹn àwọn Muhajirun. Fa'aula'i ba'duhum awliya'u ba'd. Àwọn àpínyẹ lọ́lọ́run ní apá kan wọn agbọ̀nàdùn ìní ajẹ́ fún apá kejì o. Bákan náà ní a rí. Ay kullu minhum ahaqqu bil akhar min kulli wahidin. Ọ̀kọ̀ọ̀kan wọn ni ló ní ẹ̀tọ́, ló níwọ̀ lórí ẹnì kejì. Walihada akha Rasulullahi sallallahu alaihi wasallam bayna al-muhajirin wal Ansar, kullu ithnayni akhwani. Torí èyí ló fà á tó jíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallama tó fi dá ìdàpọ̀ ọmọ àyà tó ṣe láàrin àwọn ará Madina pẹ̀lú àwọn tí wọ́n ṣe hijira láti ìlú Maka, àwọn Muhajirun àti àwọn Ansar. Anabi sallallahu alaihi wa sallam wọ́n pa èèyàn méjì pọ̀ kí wọ́n máa jẹ́ ọmọ àyà. Ẹni wá láti Maka àtẹni ọgbà lálejò nílùú Madina, wọ́n ti dọ́mọ àyà, wọ́n ti di nǹkan kan náà. Fakanu yatawarafun bidhalika irthan muqaddaman ala al-quraba hatta nasakha Allahu ta'ala dhalika bil mawarith. Débi pé nípìnlẹ̀ ìjọ́mọ̀ àyà wọn yìí ó débi pé wọ́n múra wọn gẹ́gẹ́ bí ìbátan, wọ́n múra wọn gẹ́gẹ́ bí ọmọ àyà tó já sí wípé wọ́n ń jogún ara wọn bẹ́ẹ̀ nìkan ọ̀bá sí má, títí tó fi á di wípé àyà ogún pínpín Ọlọ́run bá sọ̀kalẹ̀ inú Al-Qur'an. Bí eléyìí ń ṣe di tí wọ́n nà sáká nìyẹn, tí wọ́n ti parẹ́ kò sínú ẹ̀sìn mọ́. Walladhina amanu wa lam yuhajiru ma lakum min walayatihim min shay'in hatta yuhajiru. Hadha huwa sinfu thalith min al-mu'minin. Àwọn àpín ẹlẹ́ẹ̀kẹta ni ó là ń pé mùsùlùmí làwọn náà, ṣùgbọ́n àwọn ò ṣe hijira. Wa hum alladhina amanu, àlà tí wọ́n gbà fọlọ́n ọba, walam yuhajiru, ṣùgbọ́n àwọn ò ṣe hijira, wọn ò sípò padà kú nínú ìlú ibi tí wọ́n wà. Bal aqamu fi bawadihim, àwọn dúró sínú ìlú wọn ni. Tọ̀fà àwòláyé àwọn tá a wí yẹn o, laysa lahum fil maghanimi nasibu, inú ọrọ̀ ogun àwọn ò ní ìpín bẹ́ẹ̀. A rí i pé súra yìí, Suratul Anfal, ń sọ̀rọ̀ nípa ìpín ọrọ̀ ogun ni. Wala fi khumsiha, wọn ò ní pín nínú dákanú dámárùn, illa ma hadaru fihi al-qital, àyàfi àwọn tí wọ́n bá lọ ojú ogun nù wọn. Gbogbo ẹni wọ́n bá lọ ogun ó nípìn nínú ọrọ̀ ogun, ṣùgbọ́n àwọn kan bẹ tó yẹ pé wọn ò lọ sí ojú ogun, àmọ́ wọ́n nípìn nínú ọrọ̀ ogun ni, gẹ́gẹ́ bí àwọn ọmọ òrukàn, almiskin, àwọn tálákà àtẹwọ́gbọrẹ, èyí tá a ti ka nípa bọ́lọ̀ wọn bá lékè ọlá bó ṣe filé ànábì lọ pé kó pin sallallahu alaihi wa sallam. Ṣùgbọ́n àwọn tí ó hàn gbangba pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n àwọn ò ṣe hijira, wọn ò lè lọ sí ojú ogun tọ̀, wọn Nípìn nínú ọrọ̀ ogun. Wa in istansarukum fi ddini fa alaykum nasr ila al-aya. Yaqulu ta'ala wa in istansarukum ha'ula'i al-a'rab, àwọn tàwí wọ̀nyẹn, àwọn lárúbáwá wọ̀nyẹn tí a bá wá wáyé ìrànlọ́wọ́ yín, alladhina lam yuhajiru fi qitalin diniyyin, àti pé wọn ò ṣe hijira lọ dípò pé bóyá wọn ó tiẹ̀ jagun, tí a wá wá ìrànlọ́wọ́ nípa ogun lórí ẹ̀sìn, ala aduwwi lahum, lórí àwọn tí a jẹ́ ọ̀tá sí a táwọn gbógun ẹ̀sìn tí a fansuruhum, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ kún wọn lọ́wọ́. Fa inna wajibun alaykum nasruhum, ìrànlọ́wọ́ wọn ọ̀pọ̀ dandan lórí yín, li'annahum ikhwanukum fi din, torí ọmọ àyà yín nínú ẹ̀sìn ni wọ́n ṣe. Illa ayyastansirukum ala qawmin minal kuffar, àyàfi tó bá wá já sí wípé wọ́n ń wá ìrànlọ́wọ́ yín lórí àwọn kèfèrí, àwọn kèfèrí yìí sì ní bainakum wa bainahum mithaq, àdéhùn bẹ́ẹ̀ láàrin yín pẹ̀lú wọn pẹ̀lú ìjàrá yín lógun. Mu'adana ila muddatin tó fala takhfiru dhimmatukum, okùn àdéhùn tẹ takókò rẹ̀ yìí ẹ gbọ́dọ̀ tú o. Ẹ wala tanqudu aymanakum alladhina ahadtum, ẹ gbọ́dọ̀ tú àdéhùn tẹ jọ ní pẹ̀lú àwọn ọmọ mi. Ọlọ́mọṣà ìsìn àlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Walladhina kafaru.
والذين كفروا بعضهم أولياء بعض إلا تفعلوه تكن فتنة في الأرض وفساد كبير.
Walladhina kafaru, àwọn tí wọ́n ṣe kèfèrí tí wọ́n sáyà kókò nàkí sófin Ọlọ́run, ba'duhum awliya'u ba'd, apá kan wọn àyànfẹ́ ni wọ́n jẹ́ sápá kejì, agbọ̀nàdùn ní àjọ jẹ́ láàrin ara wọn, olùbáṣepọ̀ ní àjọ jẹ́ láàrin ara wọn, bó sì ṣe wà náà nù. Ẹ̀wọ̀rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run wá ní illa taf'aluhu, kágbọ́rọ̀ Ọlọ́run yé. Àwọn àwòrán Ọlọ́run lójú ọ̀rọ̀ kọ a mùsùlùmí amúmìnì, Ọlọ́run ní ẹ wo àwọn kèfèrí o, alladhina kafaru ba'duhum awliya'u ba'd, à ń kèfèrí agbọ̀nà ní á jẹ́ apá kan sí apá kejì, rìkísí ti pa wọ́n pọ̀, wọ́n ti dọ̀rẹ́. Ọlọ́run á ní illa taf'aluhu, tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, takun fitnatun fil ardi wa fasadun kabir, wàhálà, ìdààmú, fìtínà, ó ní àìṣe bẹ́ẹ̀ yìí ó ní yóò já sí lórílẹ̀ o, àti ìbàjẹ́ tó ga tó gbòǹgbò. Eléyìí fi hàn pé onírú ti lọ lọ́tọ̀, ológìrì ti lọ tiẹ̀ lọ́tọ̀. Ọlọ́run ti ní àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ ọ̀kan náà ní á, wọ́n sì yanra wọn láàyò, wọ́n ń bára wọn ṣàṣepọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ mùsùlùmí, tẹ́yìn náà bá ṣe bẹ́ẹ̀, kọjá sí wípé ba'dukum awliya ba'd. Náà ba'd ó ní túmọ̀ illam taf'aluhu, illa taf'aluhu, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, takun fitnatun fil ardi wa fasadun kabir. Lama dhakara ta'ala anna al-mu'minina ba'duhum awliya'u ba'd, inú àyà tó kọjá Ọlọ́run tí a mọ̀, Ọlọ́run ní àwọn muhajirun, àwọn al-ansar, ba'duhum awliya'u ba'd. Alaysu bi mu'minin, ẹ mùmínì ni wọ́n. Ọlọ́run ní agbọ̀nà dùnìyà jọ jẹ́ fúnra wọn. Ọlọ́run wá má fi wíwá inú àyà àtiwájú wípé á kèfèrí tẹ́ rí yẹn náà, ba'duhum awliya'u ba'd.
Illa taf'aluhu, tẹ́yìn bá wá kọ̀ tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, takun fitnatun fil ardi wa fasadun kabir. Kàtà al-muwalata baynahum wa bayna al-kuffar. A rí pé Ọlọ́run ọba ti já ìjẹ́ agbọ̀rànù láàrin ara ẹni, láàrin àwọn mùmínì àtàwọn kèfèrí. Ọlọ́run ti já muwalat tí ń bẹ láàrin wọn. A ti kẹ́kọ̀ọ́ nípa alwala walbara, alwala walbara, gẹ́gẹ́ bí àyà tí gẹ́gẹ́ bí súra, ìyẹn súratu Tawba tá a súnmọ́ etí bèbè rẹ̀ báyìí, gẹ́gẹ́ bí ó ti ṣàlàyé fún wa, torí pé súra náà ń jẹ́ ká máa ṣe tiẹ̀ kí máa ṣe tèmi. Tó bá yẹ pé lórí ẹ̀sìn ni, lakum dinukum waliya din, alwala walbara. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, inú àṣàyàn ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run Anábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, anábì ní la yarithul muslimul káfír wala al-kafirul muslima. Mùsùlùmí kan ò ní jogún kèfèrí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ kèfèrí kan ò lẹ́tọ̀ọ́ láti jogún mùsùlùmí. Ó yẹ abáyé, kódà kí kèfèrí nì kó ní mìtìtì nínú dúkìá, ṣùgbọ́n ẹni ó jẹ́ ìbátan ẹ̀ tí ó jogún ẹ̀, bóyá ọmọ ni, bóyá ọkọ ni, náà tọ́ òun sì jẹ́ mùsùlùmí, bó bá kú kò ní jogún rẹ̀. Bó láti á ṣe dúkìá yìí, àwọn olùmọ̀ wọ́n ní dúkìá rẹ̀ á dá padà sí Baitul Mal. Nínú àwọn olùmọ̀, àwọn àlùfáà ẹ̀sìn, àwọn afọ́nṣẹ̀ríyà, wọ́n ní ibi tó bá ti já sí wípé kìí so kọ pé àwọn gbígún ni, inú àṣà tiwọn òun ni pé lágbájá kú, tàmẹ̀dùn tí í ṣe ọmọ rẹ̀ òun ni dúkìá yìí tọ́ sí, òní ọmọ mójútó, òní òkú. Báwọn tí í ṣe nu nínú àṣà wọn, kìí ṣe wípé wọ́n pín nípìn pé àwọn ń pín ogún. Ṣé yé wa bọ̀? Àwọn ń pín ogún gẹ́gẹ́ báwọn ṣe máa pín nínú ẹ̀sìn tàwọn. Ogún ẹ̀sìn kò ní jẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà wọn, wọn á ní bí bàbá bá kú, bàbá ní kú, iná kú, òfin ewu ojú, ọ̀gẹ̀dẹ̀ kú ńkọ́, ọfọmọ ẹ̀rọ pò. Ẹ̀tọ́ bá ti á jẹ́ bá ní ńgbò kú, tọ́mọ rẹ̀ gun orí àlééfà, òní dúkìá fi tọ́ sí i, má fi ṣe. Ṣùgbọ́n èyí tó fojú hàn wípé ẹlẹ́sìn kan ní í ṣe nínú ẹ̀sìn wọn o, àwọn máa pín gún ni, bóyá ó ní pàṣẹ́ntéèjì tí wọ́n máa pín fọ́mọ tí wọ́n pín fún aya, àbí kí wọ́n tiẹ̀ dìnáyà aya, àbí kí wọ́n pé aya ní òkú gbogbo ẹ̀, àbí kí wọ́n pé àkọ́bí ọmọ náà òun ní ó jẹ gbogbo ogún, ní ọmọ mójútó ilé torí kò làrólé. Sóyè wa báyìí nísìn tọ́ ajá sí wípé òfin tí a lò ní òun lá àkọ́kọ́ yẹ̀wò náà kó tó di wípé irú ogún wọn tọ̀ sí. Àmọ́ èyí tọ́ka gbogbo ẹ̀ ńlẹ́pàá pín òun náà làdísì Anábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam pé la yarisul muslimul káfíra wala al-kafirul Muslim. Mùsùlùmí kan ká jogún kèfèrí, bẹ́ẹ̀ náà ni kèfèrí kan kò ní jogún mùsùlùmí. Wa ma'na qawlihi illa taf'aluhu takun fitnatun fil ardi wa fasadun kabir, ay in lam tujanibul mushrikina wa tuwalul mu'minina, tí ẹ bá jìnnà sáwọn ẹlẹ́bọ àti.
Tí ó gba òfin tọlọ́run ọba, àwọn tí wọ́n mú nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run tí a ń sìn, tẹ́ ẹ̀ bá pàǹtì kẹ́ ẹ jìnnà sí a, wàtúwálú mùmínì, kẹ́ ẹ wá jẹ́ ayò aláṣepọ̀ pẹ̀lú àwọn mùmínì ẹgbẹ́ yín. Wà ílà tí ì bá ṣe bẹ́ẹ̀ lẹ́ bá ṣe, wákàtí fitnatun finnas, fìtínà ó máa ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn o. Aha. Fàyàkọ̀ bayna nasi fasadun muntashirun aridun tawil. Ìbàjẹ́ tó gbogbo òní ọ̀sẹ̀lẹ̀ tí ó dẹ̀ máa fọ́nká lè tó já sí pé kò ní ní gbèdéke ibùdó sí, yóò fún kákàkiri ni. Ọlọ́mọṣẹ́ ìfẹ̀sìn rẹ̀ yé wa. Eléyìí tí ó yé wa wípé no compromise. Inú ilé kan náà láti jáde, agboolé wa kan náà, ìpìlẹ̀ wa kan náà, ó ti yàtọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ó ti yàtọ̀. Ẹ̀sìn tí a kì wọ́n gbà mú, ẹ̀sìn tí ẹ kọ́ gbà mú. Torí ẹ̀ náà lọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala àti ká inú sóra tó ti kọjá, Suratul Baqara ní wípé wala tankihul mushrikina hatta tu'minu. Bẹ́ẹ̀ náà ni opposite rẹ̀. Bẹ́ẹ̀ náà ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ gbọ́dọ̀ fẹ́lẹ́ bọ ó dìgbà tí wọ́n bá gba ìfà fọ́lọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ obìnrin ní mùsùlùmí kò gbọ́dọ̀ fẹ́ ẹni tí kìí ṣe mùsùlùmí lọ́kùnrin, ó dìgbà tó ń tọ̀ náà bá gba ìfà fọ́lọ́run ọba. Ọlọ́run kò jẹ́ yé wa bá ti sọ lọ. Walladhina amanu.
والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم.
Walladhina amanu, Ọlọ́run tún dá ọ̀rọ̀ náà padà ká lè bá a mọ àwọn ọ̀rọ̀ pàápàá lọ́lọ́run tó kà á sí lábala yìí. Ọlọ́run ní walladhina amanu, àwọn tí wọ́n gbà fọlọ́run ọba, wa hajaru, wọ́n dẹ̀ ṣe hijira, àṣàbẹ́ nìyẹn o, wa jahadu fi sabilillah, wọ́n dẹ̀ gbìyànjú sójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run ọba, walladhina awaw, àtàwọn tí wọ́n kó amára, tí wọ́n gbà lálejò, wa nasaru, tí wọ́n sàrànṣe fún wa, tí wọ́n kún wa lọ́wọ́. Ọlọ́run ní ulaika humul mu'minuna haqqan. Ọlọ́run ní àwọn wọ̀nyẹn ni onígbàgbọ́ òdodo nípa àpà. Kò sí èméjì ń bẹ ìjẹ́ mùmínì ní àwọn sàábé, kò sí èméjì ń bẹ ìjẹ́ mùmínì ní wọn. Gbogbo àwọn sàábé sì ní ẹ̀rí ń jẹ́ ń bẹ lórí wọn pé gbogbo wọn òdúró òǹdèdè ni wọn, wọn yìí sálábòsí. Jamaa anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní la tasubbu ashabi, ẹ má bu ọ̀kankan nù àsàbẹ̀ mi o. Àṣẹ Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, gbogbo àwọn tí ń bú àwọn sàbẹ̀ ẹni ẹ̀kọ́ ni wọ́n o, àtẹni ó ti kú nù wọn, àtẹni tí ń bẹ láyé nù wọn. Torí gbogbo ẹni tí ń bá wo àwọn ẹ̀rọ ayélujára yìí, a máa rí inú àwọn tí a fi ti tá a fi ìmọ̀ tì sọ́dọ̀ wọn náà, a fi ìmọ̀ tì sọ́dọ̀ wọn, a sì wé aníláwà ní adé aládé mà inú Ìsìláàmù yìí. Ṣùgbọ́n Ẹnu wọn kò tiẹ̀ kú, kò sí ojútì láti bú àwọn sàábé, kódà láti dákọ wọn. Láìpẹ́ yìí, òun lọ̀kan nu wọn ní sọ̀sọ̀kúsọ nípa Anas bin Malik, khadimi òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam. Anas bin Malik láti ìgbà tó ti wà ní kékeré, ìyá ẹ̀ fúnra ẹ̀ òun ló mú Anas wá sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba, ọmọ yìí ní kọ́ máa bọ́ ọ̀sẹ̀ xidima nulẹ̀ rẹ̀. Anas ibn Malik ọdún 10 gbáko olólù pẹ̀lú Ànábì wa Muhammad. Anas ní nígbà tí ń ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Anas ibn Malik ó ní ibi tí wà ìrẹ̀lẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba dé àti àmójúkúò, ó ní gbogbo ọdún 10 tó ń ṣe pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run ọba, ohun ọ̀dáwọlé nǹkan, ohun òṣè nǹkankan kánàbí ọwá bí léèrè pé kí ló dé tó fi ṣe, ohun òṣìṣà láì má ṣe nǹkan kankan kánàbí ọwá máa pé kí ló dé tó fi ṣe fódìdí ọdún 10 sallallahu alaihi wa alihi wa sallam. Anasi ọmọ Málíkì òun wá ni wọ́n kú, wọ́n ti bú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàábé kọjá tí wọn ò bá dákẹ́, tí wọn ò bá jáwọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àkídà ló wọn àkídà Mu'tazila ni, kò yí àwọn èèyàn ni, torí pé tí wọ́n ń pè lákìídà yìí ìmọ̀ rẹ̀ ò yí àwọn èèyàn ni a fi máa wò wípé èwo làkídà ti alùsùnà, èwo ni tàwọn kan. Àwọn àkọ́ ìbò wọ̀nyí ó pín yẹlẹyẹlẹ, òun ni ó sì jẹ́ ká mọ ibo lọ̀kọ̀ọ̀kan wà, torí pé anabi sallallahu alayhi wa alihi wa sallama àkídà ẹyọ kan oṣù òun náà ló stamp ológbó ń tẹ̀lé, òun nìkan náà sì ní tariqun najat, ọ̀nà ẹyọ kan ọkọ̀ ọ̀nù àtẹ̀yàn lè wọ̀ tó fi lè là náà nìyẹn. Ṣùgbọ́n gbogbo yòókù àfi má ní o, àwọn èyí tó sì mọ́pọ̀lọpọ̀ jìn sí ọ̀fìn tí àtúbọ̀tán wọn fi já síná lálẹ́ kìámà ní kọ́lọ̀ wọn sọ wá ń bẹ̀. Lábala yìí, Ọlọ́run jẹ́ àmọ́ kí ni ipò àwọn Muhajirun, kí ni ipò àwọn al-ansar. Ọlọ́run sì fò tẹ̀tẹ́, Ọlọ́run ní àwọn wọ̀nyẹn ulaika humul mu'minuna haqqan. Ọlọ́run ọ̀dà dúró bá wọn, Ọlọ́run ní lahum maghfiratun, Ọlọ́run ní àforíjì òun Ọlọ́run ọba bẹ fún wa, wa rizqun karim, àti ìpèsè kan tó lápàlẹ́ òun náà ní ọgbà àlìjánà. Kí wá ní tiẹ̀? Ṣé tí kèéta ní ká pè yín ni àbí ti tọ̀tẹ̀ àbí ti tẹ̀m̀bẹ̀lẹ̀kun? Kí wọ́n dí fún ọ, kí wọ́n dí lọ́ọ̀rẹ́, kí wọ́n jí gbé ní yàrá àyà ẹ̀, tí wọ́n fi dẹni àbùkù, tí wọ́n fi di ẹni ẹ̀tẹ́, ẹni èébú. Jamaa, Ọlọ́run má jẹ́ àfẹnukọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, anabi sallallahu alayhi wa alihi wa sallam ńgbà tí ń ròyìn pé ọ̀pọ̀ nínú mùsùlùmí tó já sí wípé ọ̀rọ̀ ẹnu rẹ̀ yìí òun ní òkun àwọ̀ náà, kánú àwọn sàábé ní a rí òjíṣẹ́ Ọlọ́run, ṣé ọwọ́ tá a sọ lẹ́nu yìí náà ṣé yóò sì fa sábàbí tá ìwọ náà? Ànábì ní à ṣé ojú ní ọkà àwọn ìyàwó náà ní àbí ìpàkọ́ wọn bí èé ṣe ìtì ahọ́n wọn tó ṣe kí ni o tó kórè rẹ̀ fún wa. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ti ṣàdéhùn eléyìí báyìí, àdéhùn Ọlọ́run ọba kìí sì yẹ. Lamma dhakara ta'ala hukmal mu'minina fi dunya atafa bi dhikri ma lahum fil akhirah. Ńgbà Ọlọ́run ọba ti ṣàlàyé kí ni ìdájọ́ àwọn mùmínì láyé gbé, Ọlọ́run pẹ̀kún ẹ̀, ó ṣàlàyé kí ni ó máa jẹ́ tiẹ̀ lọ́run lálẹ́ kìyàmá. Fa akhbara anhum bi haqiqatil iman. Ńgbà Ọlọ́run ọba máa fún wa níròyìn pa wọn, Ọlọ́run fi ntí ń jẹ́ ìgbàgbọ́ pàápàá, ìgbàgbọ́ òdodo, Ọlọ́run fi ròyìn wọn. Kama taqaddama fi awwal sura, gẹ́lẹ́ bó ti jẹ́ pé irú ọ̀rọ̀ yìí náà ti ṣáájú ní ìbẹ̀rẹ̀ sura yìí.
Wa annahu subhana, Ọlọ́run ọba ọba àlìkè ọlá sayujazihim, Ọlọ́run kọ́ mà san án lẹ́san bil magfirati, pẹ̀lú àforíjì kan, wasafi àdùnnúbi nǹkan bẹ́sẹ̀ kan bá ń tiẹ̀ ń bẹ́ fún wa, ọlá Ọlọ́run ọba ti ní lahum magfiratun wa rizqun karim, bẹ́sẹ̀ bá ń tiẹ̀ ń bẹ́ fún wa, ẹ̀ṣẹ̀ ń ti di nǹkan tọ́lọ́ ń sàmójúkú ẹ̀ nìyẹn. Wa bi rizqi karim, bẹ́ẹ̀ náà ni ìpèsè tọ́lá pọ̀lẹ́ tọ́lọ́ ní ọmọ abẹ fún wa. Wa huwa al-hasan kathir at-tayyib ash-sharif daimun mustamirun abadan la yanqati'u wa la yanqadi. Òun náà ní nǹkan dáadáa tó pọ̀, tó dùn wò, tó rẹwà, tó sì bàbàrà, tó níye lórí, tó wá jẹ́ pé tọ́lọ̀ ń fi tán lọ́rẹ̀ yìí, ntí ọmọ abẹ gbére ni, kò ní tán, kò sì ní sáláì má sí. La yuslam wala yumallu li husnihi wa tanawwu'ihi. Lẹ́yìn náà dhakara anna al-atba'a lahum fi dunya ala ma kanu alayhi min al-iman wal amali salih fahum ma'ahum fil akhirah. Ọlọ́run wá ní walladhina amanu min ba'du.
والذين آمنوا من بعد وهاجروا وجاهدوا معكم فأولئك منكم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله، إن الله بكل شيء عليم.
Ọlọ́run á ní Ọlọ́run kó àpọ̀ nísìn lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ṣàlàyé kò táwọn tó ń wà ní àwọn sọ̀hábà. Lẹ́yìn náà àtìbá aláwọn fi dúnìyà, àwọn tí a wá tẹ̀lé aláyé ní báyìí, ala ma kanu alayhi minal iman, lórí tí a wà lórí rẹ̀ ní ti ìgbàgbọ́, wal amali salih, àti iṣẹ́ rere, tó fáwọn máa fil akhirah, tó bá dàlí kìámà náà wọ́n máa bẹ pẹ̀lú wọn. Lọ́fàá tó fi já sí wípé nínú tìṣáájú a pè é inú muqaddima àbí ká pé al-khutbatul haja, wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Lẹ́yìn náà a pè é wa tabi'ina lahum bi ihsanin ila yawmiddin. Àtàbí'ina lahum, àwọn wo? Àwọn àtìbáwo àwọn sàábé nù, àti àtẹ̀lé àwọn sàábé lórí dáadáa ṣẹ́ tí wọ́n ṣe, àánà kọ́sí wọn tọ̀ bí ó sì máa wá lọ́nu, bí ó sì máa lọ́nu ila yawmil Qiyamah, tí ó fi lọ́jọ́ àlùkìyàmah. Lọ́lọ́run sọ láàrin pé walladhina amanu, àtàtó sí pé àwọn náà nígbàgbọ́, min ba'du, lẹ́yìn àwọn sàábé tá a ti kọ́kọ́ dákọ̀, wa hajaru, àwọn náà ṣe hijira, wàjàhádù, àwọn náà gbìyànjú lórí ẹ̀sìn, wàjàhádù ma'akum, wọ́n ṣe ìgbìyànjú lórí ẹ̀sìn pẹ̀lú yín, tó fa'ulaika minkum, àwọn ẹ̀ náà ń bẹ wọn bẹ nù yín nìyẹn. Wa ulul arhami, Ọlọ́run ní àwọn ìbátan, àwọn ìbátan ara ẹni nídìí ìyá, nídìí bàbá, táwọn náà wá jẹ́ mùsùlùmí tí a jẹ́ múmìnì. Ọlọ́ni bá dùn àwòlá ìbádìí fi kitabillah, apá kan àná ni a fi jẹ́, ni a fi ní ìwọ̀ lórí apá kejì nínú òfin Ọlọ́run ọba. Inna Allaha, dájúdájú Ọlọ́run ọba, bikulli shay'in alim, Ọlọ́run ọba ó nímọ̀ lórí ohun gbogbo. A rí i pé Kùránì ní bikulli shay'in alim, kò sí nǹkan tọ́lọ́run ọba ọmọ nìyẹn, kò pé alimu bikulli shay', bikulli shay'in alim, gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ Ọlọ́run ọba nímọ̀ nípa rẹ̀. Wal aya amatun tashmalu jami'a qurabat, gbogbo ntọ́jẹ́ mọ́ bí ìbátan òní aya òun ló kó sínú nínú ìdájọ́ tọ́lọ́run bá fi hukmillah.
Walillahi alhamdu wal minna wa alayhi tuklanu wa huwa hasbuna wa ni'mal wakil. Eléyìí ni òpin tafsiru Suratul Anfal. Àfi ọpẹ́ fọ́lọ́run Ọba, abẹ́lẹ́ Ọba subhanahu wa ta'ala, èyí tí a sọ tó jẹ́ déédéé níbẹ̀, Ọlọ́run kó má dùn àní ládàá rẹ̀. Èyí tí a wí tó jẹ́ àṣìṣe ń bẹ̀, Ọlọ́run kó má ṣẹ̀ṣẹ̀ àmójúkúrò fún wa. Bá a ṣe gbọ́ náà, Ọlọ́run jẹ́ kó yé àgbà bá a ṣe gbọ́ lọ fún alẹ́ tí gbígbọ́ àti àyà gbígbà. Ṣe ní ọ̀rùn fún wa láti máa tẹ̀lé òfin rẹ nínú tírà náà. Ṣe ní ọ̀rùn fún wa, jẹ́ kí òfin ẹ̀sìn rẹ náà kó yé Ọlọ́run wa. Ọlọ́run kó má ṣe ìgbà iṣẹ́ wa, kó má ṣe ìyọ́nú sí àlámọ̀rí wa. Subhanaka Allahumma